Dókítà Olúṣọlá Ìmísí ohùn mẹbí wọ́n pé bólóde òkú ojúde rẹ̀ ò ní wú gbẹ́gi. Òun náà ló fi jẹ́ pé bí kọ́ bá parapọ̀ ikọ́ amọ̀lé, béèrè bá parapọ̀ wá kúkú rìn gbẹ̀ǹdẹ́kẹ́. Ǹjẹ́ tonílé tàlejò, tọkùnrin tóbìnrin, tọba tìjòyè, tọlọ́lá tọlọ́rọ̀, tọ̀tọ̀kùlú ìlú Ìjágbó, ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́ṣẹ́ àfihàn mi. Ìṣọ̀kan ìlú wa ló jẹ wá lógún o. Òun làwọn Ìjágbó Descendant Union ní North America ń ké tọ̀tọ̀tọ̀. Wọ́n ń pè ìṣọ̀kan ìlú wa ló jẹ wá lógún, rògbòdìyàn tí ń dà láàfíà ìlú wa rú, ẹjẹ́ àdẹ́kùn rẹ̀ kó dàbí sẹ́yìn kó tún dolú fi mọ́. Àní wọ́n ń pé bá ò bá torí iṣu jẹpo, ẹ jọ̀wọ́ ẹjẹ́ á kúkú torí epo jẹṣu, bá ò bá ro tiwa, ẹjẹ́ á ro tàwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. Torí pé bíná bá kú àfẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú àfọ ọmọ rẹ̀ rọ́pò. Ṣó wá dáa káwọn ọmọ wa ríra wọn lẹ́yìn ọ̀la kí wọ́n máa ṣe gbọ́nkú gbọ́nkú síra wọn torí rògbòdìyàn tó ṣojú bàbá wọn ṣẹlẹ̀? Òtítọ́ ni pé arẹ́májà kan ò sí, àmọ́ ó wáyé káro talájọ bí ẹ jẹ́ káro tomi tá a jọ mu, kárọ́tì ìpìlẹ̀, kárọ́tì pọ̀mọ́ ìyá kan náà ní gbogbo wa o. Ǹjẹ́ kábíyèsí ọba wa, Ọba Salaudeen Adéyẹyè Fágbèmí Òbẹ́ńbẹ́ the Second, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ìlú òní torí yín tú o. Kábíyèsí, àwọn Ìjágbó Descendants Union ní North America ni wọ́n rán mi sẹ́yìn àtàwọn olóyè tó kù pátápátá. Wọ́n ní rán yín létí ọ̀rọ̀ yín àgbà pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ o. Wọ́n ní ààbò, àlàáfíà àti ìṣọ̀kan ìlú Ìjágbó ló jẹ wọ́n lógún jọjọ. Wọ́n ní bó ti wá jẹ wọ́n lógún làwọn fẹ́ kó jẹ yín náà lógún o. Wọ́n wá ní láṣẹ àwọn onílẹ̀, láṣẹ aláwùrábí, ìlú òní túmọ̀ yín lórí bàbá wa. Wọ́n ní ẹ jọ̀wọ́, kẹ́yìn àtàwọn olóyè tó kù ó parapọ̀ ká paná rògbòdìyàn tí ń jà nílẹ̀ rẹ̀. Wọ́n ní ẹ jẹ́ á paná ogun, ká paná ọ̀tẹ̀, káro tàwọn ọmọ, káro tàwọn màjèsí tí ń bọ̀ lẹ́yìn. Ǹjẹ́ gbogbo ọmọ Ìjágbó nílé lóko lẹ́yìn odi, wọ́n tún rán mi sí yín. Wọ́n ní ẹ jẹ́ á gbìmọ̀pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, kórí wa ó má padà wá dìrù, káṣíwájú wa ó má padà wá dèrò ẹ̀yìn. Wọ́n ní kò sí ohun tá a fẹ́ fìjà ṣe níbi ojú ọjọ́ dé, ìdàgbàsókè ìlú wa àtàláfíà ló yẹ kó jẹ wá lógún, kò yẹ kó jẹ́ rògbòdìyàn. Kábíyèsí ìlú Ìjágbó àti gbogbo olóyè pátápátá, kò bàjẹ́ lórí Olúgbọ́n o, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, ẹ má ṣe jẹ́ kí ìlú wa ó tú, kò ní bàjẹ́ lórí yín, ẹ jẹ́ ká pè pàdé àlàáfíà. Ẹ̀yin mùmìnì, Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé, ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀kan kálàáfíà ó jọba, kí lọ síwájú ìlú wa ó mọ̀mú lọ́kàn wa gidigidi. Mi bẹ́ẹ̀ mọ̀ pé bí tájànàkú méjì bá ti figagbága, koríko abẹ́ wọn a máa lálàṣí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ á ro tàwọn ọmọ wa, Elédùmarè á bá wa dẹ́rọ̀ yánpọnyánrin o. Ìjágbó Descendant Union ní North America ni wọ́n ní wí fún yín pé àlàáfíà gbọ́dọ̀ jọba nílùú Ìjágbó tiwa tí ń bẹ níjọba ìbílẹ̀ Ọ̀yún nípínlẹ̀ Kwara.